Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ yá máa yá, a máa rí tajé.
A kí yín káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, èyí tí ó ń dé sí ojúwòran yín láti orí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àwọn kókó ìròyìn èyí tó súyọ lónìí láti mú wá fún yín. Bẹ́ẹ̀ sì ni àlejò wa wọ́n ti wà níyìn, ṣùgbọ́n síwájú náà, Ọpẹ́yẹmí Amúsàn Àlàní Ọ̀kínba ìròyìn lórúkọ tèmi jẹ́. Èmi lọmọ Máyẹ̀lóyè, ọmọ ajésàn bàbá alájọ, ọmọ olówó inú òdùkú, ọmọ olówó tí ò lè run láàgẹ́ ní mi, ọmọ àjòyè gbọ̀ngbọ̀n, ọmọ láyà lẹ́yẹ òkè òní bàbá mi ní ojú àwọn kòkó, ọmọ láti màpẹ̀fọ̀bà, ọmọ ọlọ́fin àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arújòjì, ọmọ adélé tèjìtèjì. Ẹ̀kọ́ àmúkẹ́gùn náà ni wọ́n kún wọn lé bàbá àti bàbá sì ń kúrò lókè òní sọ pé òun rè jálẹ̀ òkè nítorí òkè lọ́tún, òkè lósìn, òkè ribitibiti ní òjẹ́ kómi láàrin ìtura ajá.
Ẹ ṣeun.
Alágbórí òkè ṣọlá, agbórí òkè ṣọrọ̀.
Tó Samuel Olúbáyọ̀ Ọlámídé, Dókítà Ọlámídé Apọ́nbípo, representer MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, ọmọ ayélujára eré, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi káti òde, ọmọ bóun lókèdèrè kọ́ mọ́pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tàn kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́lọ́lọ́mọ́bà pọ̀lọ́mọ́ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ sán alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀ ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra, lẹ́kùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ńjọ́sí. Ẹ káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ wo àlejò wa ti wà ń kalẹ̀, ẹ jẹ́ kí àlejò wa káàbọ̀. Oníròyìn wọn, Ọ̀gbẹ́ni Fatai Azeez Adeṣọ̀kan, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ atọ́kùn, ẹ kú ètò. Ṣé mi náà ní kíra mi báyìí?
Ẹ kíra yín.
Ó yá, yá, àyè gbà yín.
Gbàgede lẹwà, ẹ lè kíra yín.
Àyè gbà yín, ó yá.
Àyè gbà yín.
Ìlú wa tí gbogbo wa mọ̀ náà ni Ọlọ́run kó bá wa kẹ́lẹ̀ Yorùbá.
Àmín.
Àṣà Yorùbá dáa púpọ̀. Ló fi máa ń da láyé jọ̀hún kí ọmọ tó wà burúkú wá ronú sí i. Tó bá ti dárúkọ báyìí, wọ́n bá ti dárúkọ ilé wọn ti mọ ibi tó ti wá.
Wá.
A máa bẹ̀rù kórúkọ ilé yẹn kó Orí ọ̀wá ń sìn Ṣakí ògùn ọ̀rọ̀ kìnnà.
Kó má bàjẹ́. Àgbẹ̀dẹ wọn ọ̀rọ̀ bàbà, àjòjì gòdògbà kì í bá ní bàṣàbàrí, tẹrú tọmọ ní bá ní ọmọ ológun ọ̀ní kárí àṣàbàrí wọn ní kọjá bọ́ bá jọdọ́ ọjà ẹ̀rọ ní sàṣàbàrí bó bá dijú eré ẹ̀rọ Ọmọ ológun dúdú ẹ̀wẹ́ dúdú dúró ṣòro olóko olóko.
bá ní sólógun.
Ọmọ ológun ń bẹ̀rù, olóko gangan ò bẹ̀rù. Kábíyèsí Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wà káwọn ará ilé.
Ẹ ṣeun atọ́kùn, a kí gbogbo àwọn ará ilé jákèjádò gbogbo ìta tí ń wò wá. Ìlú wa Nàìjíríà kò ní bàjẹ́. A lè kó ọ̀pọ̀ ṣinṣin ìjọba àwa ara wa ní ìjọba President Bola Ahmed Tinubu tí Ọlọ́run ní kí ó ṣe wọlé ní àná. Ọlọ́run kó bá wa darí wọn.
Àmín.
Ìlú yìí kò ní dàrú.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Ìlú ẹnìkankan ò ní dàrú. Ọ̀dẹ̀dẹ̀ wa ò ní dàrú.
Àmín o.
Ọlọ́run ní fọmọ dàá láàmú.
Àmín.
Gbogbo abiyamọ ní fojú sunkún ọmọ.
Àmín o, àmín o. Ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní pápápá. Ẹ̀yin àgbàlẹ̀ ní tá a bá ti débi iṣẹ́ ṣíṣe báyìí là á ṣe é. A ti sọ fáwọn èèyàn pé oníròyìn ní ẹ wá jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ oníròyìn ní.
Ọlọ́run kó gbà fún wa.
Àmín, àmín. Bí ààrẹ tuntun Bọ́lá Ahmed Tinubu bí ṣe ń sọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ lánàá náà ló ti sọ pé òun ti yọwọ́ owó ìrànwọ́ orí epo kúrò jángílítì lọ́kàn sọ bẹ́ẹ̀, kọ̀bẹ́ nìkan kan jókòó, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ sọ pé ẹ jẹ́ á jókòó ká béèrè lọ́wọ́ àwọn kìnìún ọkàn yọ pim lánàá òun náà tó ṣẹ̀ṣẹ̀ yọ ní àwọn ilé epo ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé owó lé ọjà wọn tó di pé Lépo dàwátì lé epo.
dàwátì ń lé epo.
Bẹ́ẹ̀ sì rèé, NNPC sọ wípé epo tó ń bẹ ńlẹ̀ lọ́wọ́ yìí pé 30 ọjọ́ sásìkò tá a wà yìí báwọn ò tí ì lè tà á tán. Kí lẹ rí sí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo yìí àti ìwà àwọn alágbàtà epo bẹtiró?
Ẹ ṣe àtọkùn. Wọ́n ní amúkan ẹrù ẹwọ́ ó lókè lẹ́wọ̀
ẹ wò sàlẹ̀.
Àti ìjẹkújẹ ti mú àwọn alágbàtà lẹ́nu níbi àìṣedéédéé àwọn olórí wa ní Nàìjíríà. Àwọn ni wọ́n ti oúnjẹ yìí bọ̀ wọ́n lẹ́nu, àwọn náà tí òjé bọ olóòṣà wọn lọ́wọ́. Báwo ni ìlú tí ó lálàáfíà, gẹ́gẹ́ bí ọ̀dà oníròyìn, a serious country, tó wá já sí wípé ọ̀pọ̀ epo rọ̀bì wa, ìlú èbó, òkè òkun láti lọ ń fọ̀ wá, àfọ́ lọ́dọ̀ wa, àwa lọ dàfọ̀, àwa gbé fún Ọpẹ́yẹmí Amósùn, a gbé fún Dókítà Ọlámídé, a gbé fún Fatai Adéṣọ̀kan pé ẹ lọ bá wa fọ̀ wá.
Tẹ́ ẹ bá dé, kẹ́ ẹ wá tà. Ẹ àwa ṣe bẹ́ẹ̀ lọ́dún 2, dábàá sọ pé ká fi tún refinery wa ṣe. A ṣe bẹ́ẹ̀ lọ́dún 10, a ṣe bẹ́ẹ̀ lógún ọdún, a ṣe bẹ́ẹ̀ more than 30 years.
Kọjá 30 ọdún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Káyàbàyàbàyàbà.
So tẹ́ bá wo ìta ti ná sí àwọn refineries wa tó ń pè ní turnaround maintenance culture látàrí bàbá Ọbásanjọ́, kìíní yẹn báyọ̀ ní jẹ́ púpọ̀ fígọ̀ tí yóò gbọ́dọ̀ máa gbọ́ ni. Nàìjíríà ti waste ọ̀pọ̀lọpọ̀ owó lórí ọ̀rọ̀ subsidy yìí. Tẹ́ bá gbọ́ pé gbèsè tá a jẹ nísìnyí, à ń jẹ 44, tí record mi bá correct o, 44 to 46 trillion Jẹ.
Trillion naira lọ́wọ́ yìí. Mò ń bọ̀. Ẹ wò.
Ohun tó fà á jù bí a ta bá dé.
Ẹjẹ́ adéná.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ adókè lọ́hùn, torí ibi tẹ́ ń gbé lọ yọ lágbára pọ̀. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹjẹ́ adókè lọ́hùn, tá a bá padà dé ká máa tẹ̀wájú ní ṣókí. À ń lọ, à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ má bínú, ẹ ojú ọjọ́ náà ló ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ nílò láti ṣe àwọn nǹkan kan ní pápápá. Ẹ ń bá nǹkan kan bọ̀ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ abéèrè ìbéèrè wípé Tinubu yọ owó ìrànwọ́ tà yọ owó ìrànwọ́ níbi ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀.
Fẹ́ yọ.
Ẹ́.
Ó kéde ni.
Ó lóun ò ní fi sí ẹ̀, kì í ṣe pé ó yọ, ó lóun ò ní fi sí, ó lóun ò ní fowó ìrànwọ́ sí.
Pé wọ́n ti yọ.
Pé wọ́n ti yọ.
Ó lóun ò ní fi sí i. Torí ètò ìṣúná owó ọdún tó ń bọ̀, Tinubu ní ó ṣe tó bá di oṣù kẹsàn-án sóṣù kẹwàá nísìn, yóò ṣe, yóò gbé lọ sí National Assembly yẹn, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ìkíní kejì wọ́n gbé yẹ̀wò. Ó wá ní ká má retí pé òun ó fi subsidy sí i.
Ìyẹn ni wípé eléyìí tí wọ́n ti san, wọ́n ti san.
Wọ́n ti san, pé òun ò ní fi sí i.
Wọ́n ti san tọdún yìí.
Ìwà ọ̀daràn àti jàǹbá ní marketer, gbọ́ ẹni mo fi sọ, làwọn marketers wù. Epo tó wà ní àkàtà wọn, epo tí wọ́n ti sọ subsidy nínú ẹ̀ ni. Ẹ̀yin wá torí pé wọ́n fẹ́ wọn ò ní fi sí mọ́, ẹ wá ní kó máa tepo ní ₦400. Kódà ní láàárọ̀ yìí lórí Kaftan Television yìí láàárọ̀ yìí, agbẹ́ni tó pè wọlé nígbà tí wọ́n ń ṣe the press tó ní ní Agbon, Delta State, àwọn epo ní ₦750 per litre.
Ṣé ń gbọ́?
Orí Ọlọ́run.
Láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí.
Ẹ wá wò ó, ohun tẹ́ta ní 200, 220 ní 48 hours ago, àbí ká ní 24 hours ago, ó wá di láàárọ̀ yìí.
Lálẹ́ àná.
Ó wá di 700.
Ṣé rí pé ìjọba àwa ara wa tá à ń ṣe ní ọ̀dọ̀ àdúgbò ara wa, ó burú ju ìjọba tí wọ́n ń ṣe láti Àbújá lọ. So àwọn èèyàn wa, àwọn wọn ní amúkùn ẹrù ẹwọ́, ó lókè lẹ́wò,
Ẹ wò
sàlẹ̀.
Ìjọba kádàrá ìjọba náà kò sí lọ́wọ́ ìjọba, ọwọ́ marketer ló wà. Làwọn marketer náà ṣe ń ṣe bó ṣe wù wọ́n, torí pé ìjọba ò ní capacity láti lọ kó epo yìí wọlé wá. Àwọn marketer ni wọ́n kó fún kán lọ fọ́, kí wọ́n kó o wá.
So yẹ.
Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé ohun tó ń ṣe wá pọ̀. Ohun Tinubu ṣe gbójú sókè nígbà tí ìjọba bá mọ̀ pé kò sẹ́ni tí ó lọ bóun fọ epo wa, wọ́n á wá ọ̀nà bí refinery bí ó ṣe ṣiṣẹ́.
Epo.
Ọlọ́run wá kẹ́ wa, ìjọba Tinubu náà tóun náà tètè bẹ̀rẹ̀ sí ní ṣakọ Dangote Refinery, ó ti jẹ́ rẹ̀mí lẹ́kún fún wa. So tó bá ti di oṣù kẹjọ nísìnyí, àwọn á bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Local consumption wa ó tó, ó lé, ó tún ṣẹ́kù. So a nídìí ẹnìkan láti lọ gbé wa.
epo Látòkè wá.
Kí tírélà kan tò síbẹ̀ jù Lẹ́kí ń bẹ̀ ni wọ́n ti ń bọ́ sẹ̀pẹ̀ kan bọ́ sí Ìjẹ̀bú Òde àfi fíìmù. Kódà ẹ gbú epo ₦150 per litre, ẹ gbú wọn àbí tí epo ti máa wọ́n tí wọ́n máa tà ní ₦200 per litre tá à ń rà nísìn, òun ni bí Àbújá, òun ni bí Kano, òun ni bí Delta, torí cost of transportation láti Èkó tí wọ́n á fi ₦20 sí láti fi gbé epo láti Ìbẹ̀jú Lẹ́kí. Àmọ́ gbogbo South West yẹn, ibi tí wọ́n bá ti tepo jù, kò gbọ́dọ̀ ju ₦150 per litre lọ.
Nígbà tí ó bá fi dóṣù kẹjọ yìí.
Gbogbo ẹnu mo fi sọ fún yín, gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ. Èyí tí ìjọba Tinubu fi ojú sùn tó fi sọ pé òun o, ìjọba tó àwọn ò ní fi sí, kò lóun yọ, olóhùn ò ní fi sí.
fi Sí kì í ṣe pé yọ gan.
Ṣe rí àwọn oníròyìn náà, àwọn nǹkan wa náà, àwọn èèyàn wa náà, editorial sensation wa, a ní láti bára wa sọ̀rọ̀. À ń pè kíní kan ní patriotism. Bẹ́ẹ̀ ṣe wà ní ọ̀gá, mo kí yín o. Ah, ah, Akíni jẹ́ akíni, èwo ni ogun àfihàn?
Ẹ ológun àfihàn.
Ẹ káàárọ̀ o, oúnjẹ ẹ káàárọ̀.
Àbí?
Ẹ káàárọ̀ o, ṣe kí Yorùbá ni wá, ó ti mú fura dání. Èwo ni subsidy gone? Èwo ni subsidy gone? Subsidy gone látijọ́ wo tó ti gone?
Ó tiẹ̀ wá yà mí lẹ́nu.
Tinubu Tinubu promise not to continue subsidy in his budget.
Promise. Subsidy.
A jẹ́ pé àkọlé ìròyìn ló ṣokùnfà eléyìí.
Àpèkè ní sensation. Òun ni Yorùbá pè ní pé ẹ káàárọ̀ o, ẹ̀yin ará ilé.
Dípò ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin ará ilé. Wọ́n ń jà nu studio ni.
Àbí?
Èwo nìbò sí oró? Ẹ káàárọ̀ ẹ̀ wọ́n ti gbọ́ wa.
Àbí ara àwọn nǹkan tí ẹ wọ́n pé mo sọ̀rọ̀ yìí dáadáa.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin ará ilé, àwọn ń jà nu Ẹ̀mí fúnra.
Wọ́n fẹ̀mí fàágùn sí i.
Ara àwọn tí mo máa ń sọ rèé pé àwọn oníròyìn.
Oró ìbò sí oró oró ìbò, àwọn èèyàn báyọ̀ kàwé oró, àwọn yóò sà.
Bẹ́ẹ̀ ni.
Ohun táwọn journalist tí wọ́n ṣe fún wa ní wọ́n jùmọ̀ yìí.
Ṣùgbọ́n ẹ ṣeun.
Kó tó di wípé o béèrè béèrè, ẹ jẹ́ wò báyìí. Mo ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí a bá yọ ogun àwọn oníròyìn kúrò nínú ogun Nàìjíríà, yóò ṣẹ̀pẹ́rẹ́ díẹ̀. À ń pe kinní kan ní bait. Ẹ má máa fi ìròyìn dẹ ṣe ìjẹ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìròyìn náà ti ń fi ìròyìn ṣe ìjẹ pé káwọn èèyàn ó lè rí kán lè tètè sọ pé ohun táwọn bẹ́ẹ̀ sì rí Tẹ́ àkóbá tẹ̀ ń ṣe fún wa
Wọ́n lè tètè táwọn fẹ́ kà, wọ́n fẹ́ rà á.
fún lù ú.
Fún lù ú, ó pọ̀. Ó ní dókítà Ọlámídé òfin ní báyìí sí nídìí ẹ̀, torí pé ẹnìkan fẹ́ fún yín ₦10, ó fẹ́ fún yín ₦50, ẹ ti torí ẹ máa gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé. Ẹ ti rí àkóbá tẹ́ ẹ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rò pé ohun tó bá jẹ lọ kò ní jẹ bọ̀.
Àbí?
Yá tẹ̀wájú ń bẹ̀ wọ́n.
Lórí ti ọ̀rọ̀ epo náà sì ni, iléeṣẹ́ NNPC wọ́n láwọn kí Tinubu lẹ́yìn lórí ọ̀rọ̀ yíyọ owó subsidy. Wọ́n tún wá ń kí àwọn ọmọ Nàìjíríà nílọ̀ wípé kí wọ́n yàgò fún ìfòyà láti máa sáré lọ páwọn sáré lọ repo.
Panic buying.
Ṣé a lè sọ wípé báwọn èèyàn ṣe ń fòyà láti sáré lọ sílé epo tún lè ṣokùnfà báwọn onílé epo gan fúnra wọn náà, torí àwọn ilé epo tó ní nọ́ọ̀sì bíi 10, bíi méjì àbí mẹ́ta ni wọ́n fi ń ta epo fáwọn aráàlú?
Ṣe rí NNPC, kì í ṣe ẹni tó wà ń bẹ̀ yìí o, àwọn tó ti wà ń bẹ̀, ó yẹ kí a máa fàdúrà ránṣẹ́ sí wọn ni, àdúrà ẹ̀gbà, torí wọn ò ṣe dáadáa fórílẹ̀-èdè yìí. Kò ń ṣe ohun tó mú làákàyè sí tòsí kéèyàn jẹ́ NNPC, ẹ̀ka tí ó mójútó ọ̀rọ̀ epo ní Nàìjíríà. Ẹ máa wa epo, ẹ wà níbi tẹ́ fẹ́ ti fọ̀, ẹ wà lọ fọ̀ wá lókè òkun.
Ó bani nínú jẹ́.
Ó kọ́kọ́ kó bá ọrọ̀ ajé wa níbi dọ́là. Wọn dọ́là rate pressure pọ̀ lórí dọ́là. Àwọn èèyàn máa wá dọ́là bí ẹ ń wọ́n mọ́, wọ́n á bọ́ sí black market. Àwọn bankers, CBN ní o dọ́dọ̀ àwọn bankers láwọn báǹkì, Ọlámídé báǹkì, Ọpẹ́yẹmí Amúsù báǹkì, Fatai Adéṣọkọ̀ báǹkì, àwọn náà tún wá mú dọ́là yẹn tó wà lọ́dọ̀ wọn tó ní kó máa tà fún ẹni tó fẹ́ travel, fún PTA, personal travel allowance, ẹni tó fẹ́ sanwó school ọmọ nílùú èbó tó kó lẹ̀ fún, ẹni tí ó fẹ́ ṣe, ó fẹ́ ra àwọn kámẹ́rà tá à ń lò yìí nísìnyí, àṣe ní Nàìjíríà, àṣe ní wọ́n fẹ́ lọ rà nílùú èbó, tẹ́ pé Kaftan TV a fẹ́ ra kámẹ́rà sí, gbogbo kìíní yẹn ó wà nílẹ̀ ní báǹkì. Ẹ̀yin máa kó gbogbo dọ́là yẹn, ẹ̀ wá kó lẹ́ǹkulé, ẹ̀ lọ tà fún bureau de change. Àwọn tó wá tí ìjọba ní kán lọ fọ epo wá, tó jẹ́ independent marketers, àwọn máa bọ́ sọ́dọ̀ máa àwọn bureau de change, àwọn Pẹ́yẹmí Àmọ́sùn, àwọn á lọ rà ní black market. Táwọn bá dé, wọ́n á ṣírò owó black market táwọn fi rí dọ́là lọ ìlú èbó, wọ́n á ṣírò ẹ̀, wọ́n á ṣírò landing cost, differentials lórí omi lẹ́kọ̀ọ́. Ṣẹ́rí, ó ní ìlú tí gbogbo ship yẹn ń gbà, ìlú tí wọ́n ń gbà bẹ́ẹ̀ bí a ṣe kò ní Èkó nísìn, báwọn làbújá, àdébàdàn, àdé Ọ̀ṣun, àdé Oǹdó, àdé Èkìtì, àdé Kogi, tá a fi máa dé Àbújá. Àwọn ìlú táwọn náà rìn lórí omi yẹn, gbogbo wọn náà máa san charges pé ẹ rìn lórí omi wọn. Gbogbo cost náà máa ṣí papọ̀ kó tó dé Àpápá jetty ní Tin Can Island, kíjọba Nàìjíríà tó wá charge wọn. Ṣé wá gbogbo owó ẹ̀ làwọn náà máa wá ṣe papọ̀ kó tó wá gbé sórí tanker kó tó di pé ó ń lọ. Ìyẹn túmọ̀ sí pé NNPC ò serious, wọ́n kàn ń jókòó, kàn ń gbowó ni. Ilé wọn ra bàtà tí wọ́n kọ́ sí Àbújá, kàn jókòó síbẹ̀ ni. Wọn ò mójútó ní tẹ́ ẹ kàn mójútó. Ẹ wo bá ṣe wà nísìn, iléeṣẹ́ Kaftan TV, kì í ṣe pé òun mú wánu sídìí pa wọn làágùn bọ̀yọ̀. Wọ́n ti mójútó ohun tá a lè fi ṣiṣẹ́, òun la fi jókòó yìí. Kámẹ́rà wa ló wò wá yìí, àwa la jókòó, kì í pé àwa ń làágùn àbí ọpẹ́ ẹ mọ́sẹ̀ ẹ wá ń fẹ́ mi látẹ́gùn, àlejò ẹ má bínú, ẹ wá ń fẹ́ mi látẹ́gùn. Iléeṣẹ́ ti mójútó ohun tí ṣáà fi rọrùn.
Àbí?
So NNPC ò mójútó ohun tí Ìgbé ayé máa fi rọrùn fún Nàìjíríà. So epo wa ní, ohun àlùmọ́ọ́nì wa ni.
Àbí?
Ẹ wá rí pé àwọn people yìí, wọ́n dájú. Tó bá yá sí pé alọ́ ń kó crude yìí lókè òkun ni, ṣe pé 5,000 per litre la máa rà pé ṣé wọ́n pé ànílẹ̀ yìí?
Ànílẹ̀ yìí.
Alọ́ ń kó wa ní o, ohun tá a ní. So ohun tí Tinubu ṣe gbóṣò pé òun ò ní fi sí mọ́, kò lóun yọ, ó lóun Buhari ti yọ kó tó lọ pé tó bá ti di June, gbèdéke ti wà.
ò ní fi sí mọ́.
Ibi ìlú òun lọ̀rọ̀ owó tálá jẹ gbèsè tábàlà jẹ 46 trillion lẹ́nìí, ọ̀rọ̀ subsidy yìí tí wọ́n kó epo, òun ló kópa 60% nínú ẹ̀.
Ó kúnnú ẹ̀.
Kó wáyé sí pé for bíi 25 trillion, ọ̀rọ̀ ASUU á ti yanjú, ètò ìlera Àwọn ọ̀nà tí wọ́n abandon yóò ti yanjú.
á ti yanjú. Wọ́n ti ṣe é ọ̀dà.
Àwọn kíní ọ̀rọ̀ iná gan yóò ti yanjú, iná mọ̀nàmọ́ná tá a lò yóò ti yanjú, torí 25 trillion, owó tó pọ̀ ní. 1 1 trillion náà 25, ọ̀rọ̀ owó tó pọ̀ ní. Èló la fẹ́ fi kọ́ refinery? Èló la fẹ́ fi ṣe iná? Èló la fẹ́ fi ṣe ọ̀nà? Èló la fẹ́ fi kọ́ sùkúùlù?
Ilé ìwé.
Ẹ sọ gbogbo kíní yìí, ìjọba kọ́nà kó bá fún ẹni tó ṣẹ̀ débẹ̀ yìí ṣe, kí àwọn kan náà má tún da àwọn náà ní àlámọ̀ irú.
Àmín.
Àmọ́ ẹsẹ̀ tí wọ́n gbé yìí, ẹsẹ̀ tó da púpọ̀ ni. À ń sọ̀rọ̀ Singapore, ìlú yẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe dé. Lee Kuan Yew, ó kàn ṣètò ní, ó take àwọn decisions tá à ń pè àwọn tó jẹ́ tough.
Àwọn ìpinnu tó le.
Ìpinnu tó le. Ẹ jẹ́ agbójú sókè o. Ẹ wo studio tá a wà yìí, tán bá tún fẹ́ tún ṣe dáadáa jù báyìí lọ, ṣé wọn kí á bọ̀ sí yàrá kan tá a máa ṣe, wọ́n fẹ́ wọ́n ṣáà lè
Òun ó sì máa mú wa ń bẹ̀.
Wọ́n lè máa kún ọ̀dà lé wa lórí ń bì, wọ́n lè máa kankan gbà gbà gbà. A lè fẹ́ sọ̀rọ̀ nu sínú kúlù yìí, so á bọ̀ sí yàrá mi, tán bá tún wá tún ṣe tán, á tún wá bọ́ sí bí padà.
Yóò tún máa wá dáa ju ti tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ má ti ẹ má jà lọ sókè lọ́hùn-ún.
Làákàyè.
Ẹ̀yin ará ilé, a máa fún yín ní ìṣẹ́jú báyìí nísìnyìí. Ẹ lè máa pè wọlé sórí ètò yìí, àmọ́ ẹnì kọ̀ọ̀kan ẹ ní ju ìṣẹ́jú àyà 30, yíyún 30 seconds. Ìṣẹ́jú àyà 30 lẹ́nì kọ̀ọ̀kan máa ní láti fi béèrè béèrè àti láti fi sọ̀rọ̀. Nọ́mbà tẹ́ ẹ pè sí, the number is on your screen. Yíyún nọ́mbà tẹ́ ẹ pè sí náà níbẹ̀ lójú móhùnmáwòrán yín. Àwọn èèyàn ti ń pè, ẹ jẹ́ a máa gbé ká gbé ìpè yìí kó má dàbí ẹni wípé adáwọn èèyàn lágara. Ẹ ló, ẹ káàárọ̀. Láti Kájí, ẹ ṣeun bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni.
Àbí?
Àlejò wa tá a gbé wà nípa àti olóye tó pọ̀ ní. Ọlọ́run ní kúrò lákàrẹ̀.
Àmín.
Àwọn àlàyé tí wọ́n sì ó yẹ kó lè yé èèyàn. Ibi ìpalára ti bá Nàìjíríà jù ní pé àlọ́ fọ́pọ̀ wa lókè òkun láti lè sọ lóòótọ́. But adúpẹ́, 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 àmọ́ olórí olórí tọ́lọ̀ ń ṣe fún wa.
Tọ́.
Kiri Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣeun bàbá.
Torí wọn tó bá yẹ ká fi dọ́là ìyẹn sí dóní, wọn ló yẹ kó ká fi dọ́là ìyẹn sí dọ́là. Náà nígbésẹ̀ tó tètè gbé yìí.
Ẹ ṣeun.
Tẹ́wàá ní wọ́n ti fọ́ sí wẹ́wẹ́ fún wa pé lásìkò ìgbà tó o bá tí o bá ti bọ́jẹ̀tì tiẹ̀.
Ní ò ní fi sí.
Bẹ́ẹ̀ ni kí ni ìdífalé lórí.
Ẹ ṣeun.
Wọ́n ti yọ kíní yìí ọ̀rẹ́ bì. Lágbára Ọlọ́run, mo dúpẹ́ ní ó rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run.
Àmín o.
Láti tí wa mú nínú ìjọba yìí.
Àmín o.
Ṣeun.
Ẹ ṣeun. Ẹ ló, ẹ káàárọ̀. Èyí ò ti rebete. Ẹ ṣeun bàbá wa láti Kanji lọ́hùn-ún. Ẹ jẹ́ àtẹ̀wájú nígbà tí ìpè kan tún ti wọlé. Ẹ ló, ẹ káàárọ̀ o. Hello. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ mà.
Ó ti rẹ̀.
Hello, èyí náà tún ti rè. Tẹ́ ẹ bá ti pè wá, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, àwọn èrò pọ̀ ń bẹ̀. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ní pápá pátá là ń bá sọ̀rọ̀ láti bo.
Ẹ káàárọ̀.
Ẹ bá ayíbóhùnmáwòrán yín sílẹ̀.
Hello, ẹ káàárọ̀. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Àgbàdo ẹ̀ bá sọ láti Jẹ́bà.
Ní pápá ẹ dá sí i.
Ẹ kú ètò, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Ẹ adúpẹ́ fọlọ́run, Ọlọ́run bàbá tó àṣẹ gbé sí, Ọlọ́run jẹ́ kí ìjọba rẹ̀ rọ̀ wá lọ́rùn o. Ọlọ́mọ bà Nàìjíríà jẹ́ o.
Àmín.
Ọlọ́run kó ṣàánú gbogbo wa kárí èrè tó pọ̀ ń bẹ̀.
Àmín.
Ọ̀dà.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹlòmíì ń bẹ ń bẹ, ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, hello, hello. Ní pápápá, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Bọ́lájí láti ìlú Ọ̀rẹ́.
Láti ìlú Ọ̀rẹ́, ẹ tẹ̀ wájú sà.
Ẹ ń tó ṣẹlẹ̀ ni pé ṣe rí, lákòókò náà mo kọ́kọ́ kí àlejò wa fún iṣẹ́ ọpọlọ tí wọ́n gbé kalẹ̀.
Ẹ ṣeun.
Because tabaníkà wò analysis tó ń ṣe yẹn òun ni the best, because tí ò bá tètè mú ìgbésẹ̀ yẹn kó le kankan bẹ́yẹn, kò lè rọ. Because a dẹ̀ tí àfojúsùn pé tí ó bá fi dìgbà báyìí, epo wa máa di rọrùn. So kò sí ìdí fún láti lè tún máa fún owó kan sórí owó tó ti yọ sẹ́yìn kó tún máa fi sí. Definitely it's like nígbà tó kó tún mú wa padà sí ẹ̀yìn ni. So mo dúpẹ́ lọ́wọ́ yín, Dókítà Ọlámídé.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ tí wọ́n máa tẹ̀síwájú nínú ọpọlọ yín.
Àmín, ẹ ṣeun àdúpẹ́, ẹ ṣeun àdúpẹ́. Àwọn èrò pọ̀ ńbẹ̀, ó ń jára wọn ni. Bí kan ṣe ń wọlé bẹ́ẹ̀ nìkan ń jáde, bí kan ṣe ń wọlé nìkan ń jáde. Ẹ já ṣe é báyìí, àlejò wa, nígbà tí àwọn èèyàn sì ń pè lórí ọ̀rọ̀ ìṣèjọba tuntun yìí. Ha, ọ̀dà kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún.
Ẹ jẹ́ á gbé wọn.
Ẹ̀lú, ẹ káàárọ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Tẹ́ ẹ bá ti ń pè, máa yí mọ̀máwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ jìnnà sí i.
Ẹ̀lú, ẹ káàárọ̀. Ní pápápá, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Afọlábí ló ń pè láti Benue State.
Ẹ tẹ̀ wájú.
Afọlábí ló ń pè láti Benue State.
Ẹ tẹ̀ wájú o.
Àwọn Yorùbá ni wọ́n ní àìsọ̀rọ̀ yìí rọ̀ òun ló pa baálé alùpùpù. Ó ní lọ́la tá a bá ti jí iṣẹ́ pọ́npọ́n láti. Ohun tí bàbá sọ nítorí pé bàbá ló yọ sọ́sídì ọ̀rẹ́dì. Ohun tí bàbá ń sọ ni pé wọ́n ti yọ nínú bọ́jẹ̀tì táwọn kò ní sí sọ́sídì ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
That is àlàyé tí wọ́n ti, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àgbọ́yé ọ̀tọ̀ ní báwọn yìí ṣe ń gbọ́. Wọ́n ní bàbá ló yọ ẹnìkan kí wú bá ṣe gbọ́ tẹ́ ẹnì ọ̀rẹ́ mi kẹ́tọ́ wá pè mí láti fi pé ṣé kí ni mo bàbá yẹn wí ẹ mo wá ń ṣàlàyé fún tó wá ní à òun ọmọ fún tó ń sọ nìyẹn. Mo ní bí bàbá ṣe sọ nìyẹn o.
Tọ́.
Tó kọ́ lọ́wọ́ rẹ̀ wá lọ́wọ́ lórílẹ̀ ní Nàìjíríà.
Àmín.
Á dára lágbára Ọlọ́run.
Àmín o, ẹ ṣeun àdúpẹ́, ẹ ṣeun àdúpẹ́. Ọ̀gbẹ́ni Adéṣọ̀kan, a láǹfààní púpọ̀ lónìí, àmọ́ a fẹ́ béèrè bóyá a láǹfààní bóyá kọ́sẹ̀ yóò tó parí àbọ̀sẹ̀ tí ń bọ̀ láti lè jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ dáadáa.
Ọ̀rọ̀ ìlú ni Ọlọ́run kó gbà fún wa.
Àmín.
Ìgbẹ́ bá pè wá ọ̀nà ọ̀sẹ̀ yìí dá, ẹ bá pè wá.
Inú ọ̀sẹ̀ yìí dáa, ilẹ̀ ọ̀la ò tí ì ṣú. Bí a bá rí iná ọ̀la, inú wo dùn.
Ọlọ́run kó dẹ̀mí wá sí.
Àmín. Ẹ jẹ́ àgbẹ̀yọkàn ìpèrè. Ẹ ló, ẹ káàárọ̀. Ẹ ló, ẹ̀yin ò lò ẹ lò. Ẹ ló, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà o.
Ní pápá ọkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello. Hello, ẹ káàárọ̀ sà o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Túndé Akínbọ̀ láti ìlú Ìgbògìlà.
Láti Ìgbógìlà ní Yewa.
Hello.
Ẹ tẹ̀wájú.
Ẹ̀gbádùn Yewa.
Ẹ tẹ̀wájú ní pápá, àkókò ti lọ.
Ẹ wo, mo nífẹ̀ẹ́ mo ṣe rí mo ní ẹ lákọ̀ọ́kọ́ kí n kọ́kọ́ kí àlejò wa bàbá yẹn mo ní. So ẹ wo àwọn èèyàn wọ́n ìròyìn tí wọ́n understand ni wọ́n sọ. Ọ̀tọ̀ nìkan tí bàbá sọ, ọ̀tọ̀ nìkan láwọn èèyàn ọ̀dọ́ lọ́dọ̀ wa ń bí ₦700 ni wọ́n ti po.
Lọ́ba tán, lọ́ba tán, lọ́ba tán, lọ́ba tán ní Gbògìlà, ₦700. Ẹ bá wa dágbére fáwọn èèyàn pé lọ́la á tún rí yín lọ́la. Ẹ bá dágbére.
Ọlọ́run kó dẹ̀mí wá sí. Ẹ táwa náà bá sọ pé oníròyìn ni wá, kí ni ohun táwa náà ń ipa tá à ń kó nípa èrò ìlú oníkájọba ara sọ ká sọ àsọyégé fúnra wa. Iye ohun tíjọba fẹ́ fáwa nìkan náà, kí làwa náà fẹ́ ṣe fún ìlú? Ṣé wọn náà fi iṣẹ́ ìròyìn ẹjọ́ fi ń dà lóru ni? Orí àwọn kan ní kọ̀rọ̀ tó ń fún ẹ ní brown envelope. Ẹ má jẹ́ àbàlú ìjẹ́ ìlú wa ni. Àwọn kan tó jápa jápa, kódà àwọn ọ̀rẹ́ wa tó wà lọ́hùn kó rọrùn lọ́hùn, kí wọ́n bá jí láàárọ̀ London kó wọ́n ń ṣe pounds nílẹ̀, kò sí tó dàbí ìlú ẹni. Ọlọ́run ní dààmú wa.
Àmín.
Kó dẹ́nu wa síjọ́ la lọ.
Àmín.
Ó dáa pé ẹ̀mí amúsùn àlàní ọ̀kínbá ìròyìn títí ọ̀la tá a máa pàdé. Ilé òní wa bẹ́ẹ̀ ni ọ̀nà nínà wa bẹ́ẹ̀ là ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Dókítà Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, àtẹ̀ntẹ̀ ń wò wá ní TikTok, àtẹ̀ntẹ̀ ń wò wá ní Facebook, àtẹ̀ntẹ̀ ń wò wá ní Instagram, àtẹ̀ntẹ̀ ń wò wá ní YouTube, àtẹ̀ntẹ̀ ń wò wá ní orí móhùnmáwòrán. Thank you very much. Títí ọ̀la ọ̀hún, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lé kéńkà.